Èjìgbò dáa ju bó ṣe bá ṣe rò lọ. Ẹ wo lé yìí ní ìsìn, kí ni òjò lọ lẹ́jìgbò? Ṣùgbọ́n lẹ́jìgbò lọ́wọ́ wọ́n fi àwòdì igi tiẹ̀ wọ́n fi wo èyí. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń gbé agbára fún, bí ẹ bá ń kẹ́kọ̀ọ́, tẹ̀ ń wòkè, tẹ̀ ń wọlé, agbára yìí ṣe láéláé. Ìgbàlá ní ẹnìkan nílé ayé. Ẹlòmíì ti ní owó tówó náà ti parun lójú ẹ̀. Ẹlòmíì sì ní owó tí ń pèrè ẹ̀rọ lówó nìsín, ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run ti padà lẹ́yìn o. Ǹjẹ́ bí eléyìí ti ṣe yìí, ṣé kò dáa? Eléyìí ti ṣe ìdá ọmọ èké ni ọmọlé rẹ̀ l'Ivory Coast. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní mọ̀mọ́lé rẹ̀ nínú àwọn tí wọ́n jókòó yìí, ṣùgbọ́n tí wọ́n rí mi tí wọ́n ń lágbára ju ọmọ tí à ń pè ní Gàníyù lọ. Ẹ dákun, mo bẹ̀ yín ni o, ẹjọ́ ju tèmi náà ò rí dáadáa. Ẹ wá máa ṣe dáadáa sílé. Mo sọ ńgbà tí mo wá sí Ivory Coast, ọ̀pọ̀lọpọ̀ ń dalẹ̀ láyé Bello, ọ̀pọ̀lọpọ̀ ń ralẹ̀ láyé Mọ́gbésọ́lá. Nígbà tẹ́mi náà débẹ̀ ní ìsìn, mo rò bó ti di 48 ọdún tí mo ti ṣe bí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn dáa ti fún nílẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n bá wòye tí wọn ò róye wò, wọ́n bá ta ilẹ̀, wọ́n bá lè fi kọ́lé sóṣogbo. Ṣé ń dá tí aláwọ̀ fowó ṣe nìyẹn? Ní tí aláwọ̀ filẹ̀ ṣe nù, òwò ní abẹ́ fi ṣe ni. Torí náà, gbogbo yẹn kẹ́kọ̀ọ́ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí. Kò sí ibi tí wọ́n ṣe tó dáa sí tí ń bẹ̀ ò padà wá dáa sí. Ṣé téèyàn bá lọ ní ìsìn, bó tiẹ̀ ṣe pé kó wo kéèyàn wo ilé lásán, kó ò tí ì gbénú ẹ̀, wo ilé lásán jẹ́ yóò bẹ́ẹ̀ dìbò mu. Aláàjì mi Gani, mo lọ́wọ́ ó ṣe o. Ìgbà tí mo lọ sí Ivory Coast, èèyàn jẹ́jẹ́ ni, ó tọ́jú mi dáadáa. Wọ́n rò pé èèyàn gidi kan lásán ni mí. Wọ́n sọ ní èèyàn gidi lóṣù ní l'Abidjan. Ẹ bàbá mi, èyí tó ṣe yìí péńpé lọ́jẹ́, agbára rẹ̀ jù báyìí lọ, ṣùgbọ́n ó ṣe ogún Èjìgbò, wọn ò lè pè lóko mọ́. Ṣé ìwọ̀n máa rírò èyí lóko? Ẹ̀ ń ahéré là máa rí lóko, sáhéré lèyí. Máa bá ń ṣàdúrà fáwọn yòókù kọ́lọ̀ wọn bá ń rọ̀ wọ́n lọ́kàn. Owó ń bẹ lọ́hùn-ún, ṣùgbọ́n ẹ owó kẹ́ wá fi ṣe ìlú tí a ti bí yín nìyí. Bí owó akọgun bó ti tó wo tó lè ṣe ọ̀pọ̀ nígbà kọ́lé ìdára ìtàn mo tí ìmọ̀lé rẹ o, ó tún lọ kọ́lé ìyá rẹ̀ lókè mọyọ̀ lọ́hùn. Mo wo níta lọ kọ́lé yìí. Bàbá ríru àwọn èyí tí máa ń kọ́lé báyìí sílùú yìí, yóò kú olóko. Ẹ̀yin lẹ́gbẹ̀lú yìí ga fúnra yín, kò sẹ́ni tí ọba yìí gbé ga. Gbogbo yín pátápátá, ṣàṣà náà tó jókòó bíi ni ò nílé ní Èkó, ẹlòmíín nílé lÓṣogbo. Ẹ̀yin obìnrin lẹ́tì ẹ̀pọ̀ mbẹ̀ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ yín, wọ́n mú kọ yín pàápàá, torí mo wádìí, mo mọ gbogbo yín pátápátá. Kí ló dé tẹ̀ máa sí nǹkan tó dà sílùú bàbá yín, kẹ́ lè rí àyà, kẹ́ lè fọwọ́ sọ̀yà? Olówó òní tí ó bá ṣọ́ra, ó lè di tálíkà lọ́la. Ọlọ́run ní jẹ́ di tálíkà. Ẹ wá ṣe ìtọ́jà sílé. Inú tèmi náà dùn, wọn ni wọ́n wà, wọ́n sọ wọn ọ̀kọ̀wé sí mi o. Jẹ́jẹ́ àtojúbọ̀ mo ṣe. Mọ̀lẹ́mi náà ó dé bẹ̀. Ẹ nítorí náà, ẹ̀yin bàbá tẹ jókòó, ẹ máa ṣàdúrà, àdúrà ní ti.
Àkókò kẹsí òkú wá báyìí.
Ẹni tó wá bá mi, tó wá pè mí nù pé kí n wá mú ní à Tó ti sọ̀rọ̀ nídìí, ó ti dàṣẹ nù. Gbogbo tó o bá ti sọ yóò máa ṣẹ náà ni. Ọlọ́run Olódùmarè yóò jẹ́ kẹ́mi rẹ̀ ó kù. Ọlọ́run jẹ́ kẹ́mi rẹ̀ ó kù. Torí ẹ̀mí rẹ̀ ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ní sì ń gbọ́ àdúrà ẹ̀dá. Gbogbo ibi tó tọ́ka àdúrà sí, àdúrà rẹ̀ ó gbà. Bó o ṣe èmi wà lọ́mọdé, ó ní iye ọdún tí mo ti dáyé, àwọn ọ̀gá mi mẹ́lẹ̀ sáwọn. Wọ́n ní má wí má, wọ́n ní kí má wí ní inú àgbo mọ́. Ẹni tọ́rọ̀ ń bá wí, ó ti mara rẹ̀. Ẹni olúwa rẹ̀ ti mara rẹ̀ nísìn. Ìgbà tó bá di ẹrù tán, tó bá ń lọ ọjà ní ìta ní èmi tẹ́lẹ̀ ẹrù mi. N ò tí ì wí ohun òwí o, ẹni ìgbọ́dọ̀ wí mọ́. Nítorí náà, inú ilé ẹ̀kọ́ lábà ni mo pé. Ibẹ̀ ni mo ti kéwú láti 1940 sí 45 lọ́dọ̀ bàbá wa ọ̀nà ọ̀gbẹ́pọ̀. Ṣùgbọ́n nígbà mo sá kúrò, mo sá kúrò ní ilé ẹ̀kọ́ lábà, ilé ọ̀nà ọ̀gbẹ́pọ̀ mo ti sá kúrò, ilé kéwú mo ti sá kúrò. Mo tún ń gba ìta yín, ìyá mi ń dín àkàrà ní iwájú ilé lágbo yìí. Ibẹ̀ ni wọ́n gbà kọjá mọ́dọ̀dọ̀ bàbá Òjó Aláwo. Ìyá olóbìtì mẹ́mẹ́ ló bí ìyá Adé mímú gbàgbé orúkọ Adébáyọ̀ ọmọ ọ̀la abẹ́kọ̀ọ́ ẹni tí wọ́n máa ń pè ìyàwó mi nù tí a máa kọ́ mi éke tó bá ti wà ládùúgbò, ìwọ tí wọ́n bá bí ra yín lójú kan náà wà ní ọkọ rẹ̀ nù. Èmi lọ́kọ́ ìyá Adébáyọ̀ ẹbí léèrè tí gbà mo sì joyè tán, tí n bá ń lọ, ìyá fún mi lóbi, ìyá ń bẹ láyé tí mo fi joyè. Ọlọ́wọ́ ojú ọ̀dà fún yín o. Ǹjẹ́ yín mọ̀ pé ọba ní ń kọjá nígbà náà? Ǹjẹ́ mọ̀ pé ọba ní ń kọjá nínú ilé ìkọlábà? Kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n bó ti wù Ọlọ́run ní ṣe, bó bá ṣe bó ṣe wù ní ṣe, kò sẹ́ni tó lè mú. Nítorí náà, wo ètò ṣe yìí, ájì, ètò ṣe yìí ó kéré. Ilé rẹ̀ tí mẹ́lá ìwé kò sí ọmọ ẹni ibi táwọn kan máa mẹ́mẹ́ Ìkọ́lábà house. Ibẹ̀ mo ti sùn fún ọjọ́ 7. Ọ̀rọ̀ nǹkan fún mi, òun náà nì ó fún lówó, kò sí tó fún mi tán. Wọ́n ní mọ̀ bá gbogbo èyí ìwà mọ̀ fowó wà mọ̀ bá nǹkan jọ. Lẹ́yìn àbá fún yàn ní nǹkan yọ gbà bí ò ní gbà. Mo gbà wò. Mo á ń bá yín sọ̀rọ̀ nígbà tó bá dọ̀la ní ìsìn, tó bá dọ̀tún la. Tí wọ́n bẹ́ mí tí wọ́n jókòó mí dà, wọ́n ti tún lọ. Owó lẹ̀ ń wá lọ, ẹ̀ ní pàdé àrùn lọ. Owó lẹ̀ ń wá lọ, owó lẹ̀ ń ní. Ọkàn yín ò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní bàjẹ́, iṣẹ́ yín ò ní di iṣẹ́ oníṣẹ́. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, Ọlọ́run wà pẹ̀lú yín o. Dákun, èmi wọ́n tún fún ọ níbi tí ó tún fi mí sí. Òun kò ní jẹ́ bí éka, kò ní jẹ́ bí plọ́ọ̀tì 5 péré yìí ní ìsinmi òsínlò gbogbo ẹ̀, bí plọ́ọ̀tì 5, bí plọ́ọ̀tì 10 ni wọ́n wà. Ọwà fa ilé tí ó wà gbọ́ lẹ́mi náà bá dé bẹ̀bẹ̀ ọmọ mi lọ́kọ́ lé. Ọmọ tó bá ṣe é gbé hàn, àá máa ń gbé hàn ni. Ẹlòmíì kò ṣe é gbé hàn torí wọn ò lè gbé hàn ní ilé. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ múra kẹ́ ẹ lọ sí irú tọ́jọ́ báyìí. Ẹ ṣe tó jù báyìí lọ. Òun náà, ẹni náà ń lé lọ náà ò ní dúró. Àbí ìwọ náà má dúró. Mo ní bẹ́ẹ̀ lè kókò náà mo wà nígbà tí yẹn máa fi ní ọwọ́ mọ́sálásí kọ́kọ́ gbogbo ẹ̀ka rororo. Wọ́n ní mo ní ìbò là ń lọ sí. Orókò mi ò jìnnà bí tẹ́ bá lọ báyìí kó mi ní mẹ́fẹ́. Èmi náà ṣe ìwọ̀n tí apá mi ká bẹ̀. Ká lè kí wọ́n lè rí nǹkan sọ pé àwa náà ṣègùn tá a lè ṣe. Ẹ dákun o, bá àwọn àkọlábà sọ̀rọ̀. Ó rò pé akọgun ló bọ́ ọ sọ̀rọ̀, lọ́rọ̀ máa akọgun ní ọ́. Ǹjọ́ tí n bá dé ilé akọgun, èèyàn mọ̀ pé ó ṣe díẹ̀. Dákun, ọmọ aláre, àwa yòókù nǹkan kí lọ́mọ wọn. Aláàjì, ẹ̀yin ọmọ aláre kí wà làwa. Rárá, rárá, ẹ̀yin lẹ́làre, ẹ̀yin lẹ́làre.
Ẹ dákun, ẹ máa ẹ múra sí i. Àmọ́ aláre pọ̀ bá ìwọ nìkan la dámà lónìí. Ẹ jẹ́ adẹ́yìn náà mọ́ o. Ọmọ aláre tó ń bẹ lọ́hùn tó ẹ̀yin náà ẹ múra o, ẹ múra. Bàbá tí ẹ̀ ń kí bẹ́ẹ̀ ni pélé kọ́ yìí. Òun ní àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa, ọkàn wa balẹ̀ o, à ń nìyí, à ń lọ́lá o.